Otasansan Radio and TV.
Lówùúrọ̀ kùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kejì ọdún 2024 ni àwọn ènìyàn kóra jọ lógunlọ́gọ̀ lójú pópó abẹ́ afárá Mọ́kọ́lá nílùú Ìbàdàn láti ṣe ìfẹ̀hónúhàn lórí bí oúnjẹ àti àwọn nǹkan èlò gbogbo ṣe gbówó lérí tí ó mú kí ebi máa paráàlú. Oríṣiríṣiì ọ̀rọ̀ ni àwọn ènìyàn náà kọ sójú ìwé ìfẹ̀hónúhàn wọn tí wọ́n mú lọ́wọ́ láti fi bí nǹkan ṣe rí sọ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ebi ń pa aráàlú, ìnira yìí ti pọ̀ jù, ẹ má pa wá tán o, ẹ ṣí bọ́dà sílẹ̀ àti àwọn ọ̀rọ̀ míì ni wọ́n kọ sójú ìwé tí wọ́n gbé dání tí wọ́n fi ń fi ẹ̀hónú wọn hàn. Bí wọ́n ṣe ń kọrin bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo sọ̀rọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò sì fi ẹ̀hónú wọn dí lílọ bíbọ̀ ètò ìrànlọ́wọ́ ní àdúgbò náà. Ẹ tẹ̀lé wa o lórí ìkànnì yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí àti ìròyìn míì lédè Yorùbá lórílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáyé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi, nígbàkúgbà, iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, iléeṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀. Professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media níbikíbi.